Wàhálà ń bọ̀ láàrin ìyàwó Akérèdọ́lù àtàwọn aráàlú. Àwọn èèyàn ìlú Òdìgbò níjọba ìbílẹ̀ Òdìgbò ti ń fẹ̀hónú hàn sí ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo, arábìnrin Betty Akérèdọ́lù, lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fẹ́ẹ́ fi tipátipá fa alága fún iṣẹ́ ìjọba ìbílẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde rẹ̀ lágbègbè náà lé àwọn ọmọ ìlú lórí. Láti ìgbà tí ìjọba ti dárúkọ ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Òdìgbò gẹ́gẹ́ bí ọ̀kan lára ìjọba ìbílẹ̀ tuntun 33 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ nípìnlẹ̀ Ondo, lára kò ti rọ okùn tára kò sì rọ adìyẹ mọ́ káàkiri agbègbè náà. Ohun tó sì ń fa wuyewuye yìí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ní Betty Akérèdọ́lù kò fẹ́ gbà rárá láti yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ abilékọ Nwamara Eucharia tó fẹ́ kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí alága. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ìpínlẹ̀ kan náà, ìyẹn Imo, lẹ́kùn ìlà oòrùn orílẹ̀-èdè yìí ní Eucharia àti Betty Akérèdọ́lù ti wá. Òun sì ní kánsẹ́lọ̀ tó ń ṣojú àwọn èèyàn ìlú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò lọ́wọ́lọ́wọ́. Ọ̀kan òjọ̀kan ìwé ẹ̀hónú làwọn èèyàn agbègbè yìí àtàwọn míì ti fi síta nínú èyí tí wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí ìgbésẹ̀ náà, ṣùgbọ́n ó dàbí ẹni pé kinní ọ̀hún kò fẹ́ wọ àyà gómìnà létí. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2023 tá a wà yìí làwọn èèyàn ìjọba ìbílẹ̀ náà kó ara wọn jọ sí ààfin Ọ̀rúnjà ti ìlú Òdùgbò, Ọba Rufus Adégbóyèga Akínrìnmádé, láti fẹ̀dùn ọkàn wọn hàn. Ọ̀kan nínú àwọn olórí ìlú ọ̀hún, Alàgbà Fẹ́mi Ọláfúnmilóyè, ní ohun tí kò bójúmu rárá ni kí àlejò wa máa pàṣẹ fáwọn ọmọ onílùú nílẹ̀ àbínibí wọn. Ó ní káwọn tó bá mojú aya gómìnà ọ̀hún tètè kìlọ̀ fún un, torí ohun tó lè da omi àlàáfíà ìlú rú ní ìgbésẹ̀ tó fẹ́ gbé pẹ̀lú bó ṣe ń gbìyànjú láti fipá fa ọmọ Ìgbò ẹgbẹ́ rẹ̀ lé àwọn lórí. Aṣòfin tẹ́lẹ̀ rí kan níjọba ìbílẹ̀ Òdìgbò, ẹni tó ní ká forúkọ bo òun láṣìírí, ní òun náà fi gbogbo ara tako ìgbésẹ̀ yìí. Ó ní lóòótọ́ làwọn èèyàn Òdìgbò fẹ́ràn àlejò púpọ̀, ṣùgbọ́n òwe tí Betty ń pa fáwọn nípa ìgbésẹ̀ tó ń gbé lọ́wọ́ ọ̀hún ni pé kò sẹ́ni tó kúnjú òṣùwọ̀n láti di ipò alága fún iṣẹ́ ìjọba ìbílẹ̀ mú ní gbogbo agbègbè Òdìgbò. Gbajúgbajà olóṣèlú ọ̀hún wá rọ àwọn ọ̀dọ́ tó ń bínú láti fọwọ́ wọ́nú. Ó ní àwọn tí ń bá àwọn aláṣẹ ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ lórí ewu tó lè tìdí rẹ̀ yọ tí Betty bá fi tẹ̀síwájú lórí ìpinnu rẹ̀. Ọ̀kan nínú àwọn olóyè ẹgbẹ́ All Progressives Congress (APC) níjọba ìbílẹ̀ Òdìgbò, Dókítà Túnjí Mọ́yẹ́rọ́, ní kì í ṣe irú Betty ló yẹ kó fẹ́ fipá fa ẹnìkan lé àwọn èèyàn lórí. Ọ̀rúnjà ti ìlú Òdìgbò, Ọba Akínrìnmádé, rọ àwọn aráàlú láti gba àlàáfíà láàyè nítorí ohun téèyàn bá fẹ̀sọ̀ mú ni kì í bàjẹ́, ohunkóhun tá a bá fagbára mú ní ilé koko. Nígbà tóun fúnra rẹ̀ ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀, Eucharia ní nǹkan bí ọdún 38 lòun ti wà níjọba ìbílẹ̀ Òdìgbò tí àwọn iṣẹ́ ìdàgbàsókè tóun ti bá wọn lọ́wọ́ sí kò sì lóǹkà. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.